Àìkú dédé ìwòye gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá. A gbàdúrà wákàtí ọ̀rọ̀ kí bá ṣe lọ sínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ ràn wá lọ́wọ́ láti rí ìdí ìfẹ́ yín nínú ọ̀rọ̀ yín, kí ọ̀rọ̀ yín kí ó lè yé wa yékéyéké àti kí ayé wa kí ó lè yí padà nípasẹ̀ ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń kọ́. Òun náà ni ó ní í ṣe pẹ̀lú Ọlọ́run ní aláàbò onígbàgbọ́. A ti ń sọ nípa bí ó sì yẹ kí ọ̀rọ̀ Ọlọ́run máa gbé inú wa. Nǹkan tá à ń sọ jù nínú abẹ́ ẹ̀kọ́ yìí nìyẹn. A sì mú àwọn ẹ̀kọ́ yìí jáde láti inú ìwé yìí tá a pè ní ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022. Àwa tábà tí rí ìwé yìí gbà, ẹ jẹ́ ká a lè kọ̀wé ránṣẹ́ sí wa tàbí ká pe àwọn nọ́mbà tó wà lórí fọ́nrán yìí. Àwọn á fi ránṣẹ́ sí wa tàbí kí wọ́n sọ ibi tí a ti lè rí rà kí wọ́n sọ fún wa. Jésù Kristi ràn wá lọ́wọ́. Nítorí náà, ẹ jẹ́ ká lọ sínú ẹ̀kọ́ tòní. Máa ka àwọn gbólóhùn kan láti inú àwọn ẹ̀kọ́ tòní kí nǹkan tí mo fẹ́ sọ ó lè yé wa dáadáa. Tá bá ka inú Sáàmù orí 91, ìyẹn ní orí 91, a ó rí i pé Sáàmù 91 yẹn ó ní í ṣe pẹ̀lú oríṣiríṣi àwọn ìlérí Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú ààbò. Ẹ jẹ́ láti ẹ̀ lọ bẹ̀ kí n má tiẹ̀ rò pé bóyá gbogbo wa náà ni a mọ Sáàmù yẹn. Ẹ jẹ́ ká lọ kà á. Tá bá wo ẹsẹ̀ kìíní, láti inú ẹsẹ̀ kìíní yẹn gan ni mo fẹ́ mọ nǹkan tí a fẹ́ sọ lónìí ni mo fẹ́ mú jáde. Ó ní pé ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ó ní èmi ó wí ní ti Ọlọ́run pé ìwọ ni ààbò mi àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Kí n tó lọ sínú ẹsẹ̀ kejì, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹsẹ̀ kìíní yẹn. Ó ní pé ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo. Ibo wa gangan ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo yẹn? A ó rí i pé ká tó lè sọ wípé, torí pé ó sọ nǹkan kan tí ó ṣẹlẹ̀ sẹ́ni yẹn. Ó ní pé nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé òun yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Abẹ́ òjìji Olódùmarè ó túmọ̀ sí ibi ààbò, ibi tó jẹ́ wípé ọwọ́ Sàtánì ò lè dé, ibi tó jẹ́ wípé kò sí ìpinnu Sàtánì tó lè nípa lórí ẹni tó bá wà níbẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Bóyá ìpinnu Sàtánì nípa bóyá kó tún fà á padà sínú ayé ni o, láti mú wa lọ, láti mú wa lọ máa jẹ gàba lórí ayé wa lẹ́ẹ̀kan sí kò láéláé kò ní rí bẹ́ẹ̀, nítorí pé ẹni yẹn ó ti wà lábẹ́ òjìji Olódùmarè. Nǹkan tí Bíbélì sọ fún wa ni, irú èèyàn wo wá ló wà lábẹ́ òjìji Olódùmarè? Nítorí pé a sáà ti mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí ẹni tó bá wà lábẹ́ òjìji Olódùmarè. Ta ló wà ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo? Irú èèyàn wo ni ó wà níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo? Ẹ jẹ́ ká lọ fi májẹ̀mú tuntun ṣàlàyé ẹ̀. A ó rí nǹkan tí ó sọ nínú ìwé Éfésù. Ẹ jẹ́ lọ nínú ìwé Éfésù orí 2. A ó rí nǹkan tí Bíbélì sọ nípa pé kéèyàn jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo. Ìwé Éfésù orí 2, máa ka láti ẹsẹ̀ kìíní, ṣùgbọ́n kí n tó kà láti ẹsẹ̀ kìíní, ẹ jẹ́ kí n tó padà sí Sáàmù yẹn, Sáàmù orí 99 yẹn ní orí 91 yẹn. Ó ní ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo. Kí ni ẹni yẹn ṣe? Ó jókòó. Ipò tí ẹni yẹn wà ni ó ṣe pàtàkì, nítorí pé kéèyàn dìde, kéèyàn jókòó, ipò ni, ipò ló túmọ̀ sí nínú Bíbélì. Nítorí náà, ìyẹn ni pé ẹni tó wà ní ipò kan pàtó ní Bíbélì ń sọ nígbà tó sọ pé ẹni tó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo. Ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, ẹni tó jókòó, ìyẹn ni pé ẹni yẹn ó jókòó pẹ̀lú Ọlọ́run ni. Nítorí pé ó sọ pé níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, ìyẹn ni pé ibi ìkọ̀kọ̀ ní èdè Gẹ̀ẹ́sì wọ́n sọ pé secret place. Ìyẹn ni pé ibi tó jẹ́ pé ojú àwọn èèyàn ò rí, ibi ìkọ̀kọ̀, ibi tó jẹ́ wípé tá a bá sọ wípé àwa ń bẹ̀ gan, àwọn èèyàn lè fi arẹ́rìn nítorí wípé nǹkan tó ṣókùnkùn sí wọn ni, nǹkan tí ó sì jẹ́ nǹkan tí ò yé wọn ni. Ìdí ẹ̀ tó fi pè ní ibi ìkọ̀kọ̀ nìyẹn. Ìyẹn ni pé ibi tó jẹ́ wípé àfi tí a bá gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run la lè ní òye ẹ̀ lè yé wa. Ibi ìkọ̀kọ̀ ló jẹ́. Ó ní ẹni tí ó jókòó, wá sọ pé ẹni yẹn o, ipò kan wà tẹ́ni yẹn wà ńbẹ̀, ẹni yẹn ò ń ṣàjèjì níbi ìkọ̀kọ̀ yẹn, nítorí pé ẹni yẹn jókòó. Nítorí pé èèyàn jókòó, a jẹ́ pé kò ń ṣàjèjì nìyẹn, kò ń ṣàjèjì. Nítorí pé tó bá yẹ pé ó ń já ó ṣàjèjì, nǹkan tó sọ ni pé ẹni tó ń bẹ ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo wò, nǹkan tí ìbá sọ nìyẹn. A sọ pé ẹni tó ń ṣe àbẹ̀wò síbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, ṣùgbọ́n Bíbélì ò sọ fún wa bẹ́ẹ̀. Bíbélì sọ pé ẹni tó jókòó, ìyẹn ni pé ibi tẹ́ni yẹn ń gbé nìyẹn. A jẹ́ pé ibi tí ipò tẹ́ni yẹn wà níwájú Ọlọ́run ni pé ó jókòó pẹ̀lú Ọlọ́run níbi ìkọ̀kọ̀, ó sì wà ń gbé nípasẹ̀ bẹ́ẹ̀, ó ń gbé abẹ́ òjìji Olódùmarè. Irú èèyàn wo wá ni ẹni tó lè jókòó pẹ̀lú Ọlọ́run?
Báwo lẹni yẹn ṣe gbọ́dọ̀ lọ́lá tó? Irú èèyàn gbogbo ló gbọ́dọ̀ jẹ́? Àwọn àmúyẹ wo ló yẹ kó wà ní ayé ẹni yẹn tẹ́ni yẹn ó fi lè jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, tí ó fi lè jókòó pẹ̀lú Ọlọ́run, tí ò ń ṣe pé bóyá ó ṣàbẹ̀wò? Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wà gbà wà tó jẹ́ wípé a máa ń tọ́ka sí ẹ̀mí Ọlọ́run bí ìyá pé kò ń gbénu wa. Tá bá tiẹ̀ péjọ nù ìjọ gan, a lè sọ pé kọ́lọ́run kẹ́mi Ọlọ́run wá bọ̀ bẹ̀ wá wò, a lè sọ pé kó wá ṣàbẹ̀wò fún wa. A ó sì rí i pé kò ń ṣe nǹkan tó tọ́ tá a bá tó yẹ Ọlọ́run bá yé wa dáadáa. Pàápàá jùlọ tá a bá wo inú ìwé Kọ́ríńtì orí 3 ẹsẹ̀ 16, ó sọ wípé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé àgọ́ ara yín ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín? Nítorí náà kò sọ pé ẹ̀mí Ọlọ́run sì máa ń ṣàbẹ̀wò sínú yín tàbí ẹ̀mí Ọlọ́run sì máa ń bá yín lálejò, kò sọ bẹ́ẹ̀. Ó ní pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín, ó ń gbé inú yín. Ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run kalẹ̀, ó kalẹ̀, ó fi inú yín ṣe ibùsọ̀, ibùjókòó. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà kò tọ́ láti sọ pé kọ́lọ́run wá bẹ̀ wá wò, nítorí pé ẹ̀ń tá a bá ń bá gbé, ẹ̀ń tó ń gbé inú wa, àtún lè sọ pé kó máa wá bẹ̀ wá wò, nítorí pé ó wà pẹ̀lú wa ni. Tá a bá ti ń sọ pé kọ́lọ́run wá bẹ̀ wá wò, ìyẹn ni pé nínú ọkàn wa, ọkàn wa máa máa rò wípé àjẹ́ wípé Ọlọ́run ò bá wa gbé nìyẹn wa, àjẹ́ pé Ọlọ́run tó kàn máa ń bẹ̀ wá wò ní òòrèkóòrè ní. Ayé ò gbà mí láti ṣe oríṣiríṣi àlàyé tó ní í ṣe pẹ̀lú ìyẹn lónìí, nítorí náà àyàbá nìyẹn. Ẹ má jẹ́ ká gbàgbé ìbéèrè tí mo béèrè. Ìbéèrè tí mo béèrè òun ni wípé ta irú ẹni yẹn, kí ni àwọn àmúyẹ tó ní tó fi jẹ́ wípé ó ń jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo? Ẹ jẹ́ ká wá lọ sínú Éfésù báyìí tí mo tọ́ka sí yẹn, Éfésù orí 2 láti ẹsẹ̀ 1. Ó ní pé ẹ̀yin ni a ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Kí ni ìyẹn ń sọ fún wa? Ìyẹn ń sọ fún wa nípa ipò tí àwọn ará Éfésù, torí pé Paul ń kọ̀wé sí àwọn ará Éfésù ni, ipò tí wọ́n wà tẹ́lẹ̀. Kí ni ipò tí wọ́n wà tẹ́lẹ̀? Ó ní pé wọ́n ti kú. Kíkú yẹn ó ń sọ nípa ikú nípa ti ẹ̀mí ni. Ó dáni lójú pé kì í ṣe ikú nípa ti ara, nítorí pé tó yẹ pé wọ́n ti kú nípa ti ara ni kò ní máa kọ lẹ́tà sí wọn. Nítorí náà kò ní, èèyàn ò lè kọ lẹ́tà sí ẹni tó ti kú sọ pé kéèyàn á sọ pé ìwọ ti kú. Nítorí pé àwọn èèyàn ò ní ní ìṣòro pẹ̀lú ẹni tí èèyàn kọ lẹ́tà sí, ẹni tó ti kú. Ẹni tó kọ lẹ́tà yẹn ni wọ́n ní ìṣòro pẹ̀lú pé bóyá eléyìí, bóyá ó ti ń jẹ́ alágànná, bóyá ó ti ń ṣe kànkàn, nítorí wípé èèyàn ò lè kọ lẹ́tà sí ẹni tó ti kú. Nítorí náà níwọ̀n ìgbà tó yín Paul ń kọ lẹ́tà sí wọn tó wá sọ pé ẹ̀yin ti kú, a jẹ́ pé ikú nípa ti ẹ̀mí ló ń sọ. Ó wá ń sọ nípa ipò tí wọ́n wà tẹ́lẹ̀ kí wọ́n tó pàdé Kristi. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní pé ẹ̀yin ni a ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ṣẹ̀rí báyẹn, nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín, nínú èyí tí ẹ̀yin ti ń rìn rí gẹ́gẹ́ bí ti ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Ó ní pé ẹ̀mí yẹn ń ṣiṣẹ́ nínú àwọn ọmọ aláìgbọràn. Àwọn ọmọ aláìgbọràn túmọ̀ sí àwọn tí ò tí gba Kristi ní Olúwa àti olùgbàlà wọn. Ẹ wá wo nǹkan kan tó sọ, ó ti sọ ní, ìyẹn ni pé ó sọ nípa ipò tí wọ́n wà tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí wá wo, ẹ jẹ́ kí n lọ sẹ́sẹ̀ karùn-ún báyìí kí n má gba àkókò wa jù. Ó ní nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ìyẹn ni pé ikú nípa ti ẹ̀mí. Ó ní pé ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Ìyẹn ni pé ipò tí a wà báyìí gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni pé ó ti sọ wá di ààyè. Ọlọ́run ti sọ wá di ààyè. Ó ní ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a fi gbà yín là. Ẹ wá wo nǹkan tó sọ ní ẹsẹ̀ kẹfà. Ó ní pé ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi. Ó ní pé ó ti mú wa jí dìde pẹ̀lú Kristi. Ìyẹn ni pé a ti jí dìde gẹ́gẹ́ bí onígbàgbọ́. Paul ń kọ lẹ́tà sí àwọn ará Éfésù. Ẹsẹ̀ pé àwọn ará Éfésù onígbàgbọ́ ni wọ́n, wọ́n ti di Kìrìsìtẹ́nì. Tá bá ka inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19, a ó rí ibi tí àwọn ará Éfésù tí wọ́n ti di onígbàgbọ́, tí wọ́n ti gba Kristi lólúwa olùgbàlà wọn. Ó wá ń sọ fún wọn wípé lẹ́yìn ìgbà tí wọ́n ti di onígbàgbọ́ yìí o, wípé a ti jí wọn dìde pẹ̀lú Kristi, ó sì ti mú wọn jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù. Nítorí náà ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ wa lẹ́ẹ̀kan sí i. Ta ni ẹni tó ń jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo? Ẹni tó bá ti gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀, gẹ́gẹ́ bí àwọn ará Éfésù náà bí wọ́n ṣe gba Kristi Olúwa àti olùgbàlà wọn. Jésù á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo Mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí email wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.